Pẹ́lẹ́ ọwọ́ Ọlọ́run wa, ọba tó fi oore ọ̀fẹ́ gbé èmi àti ẹ̀yin ró, Ọlọ́run tí kò ṣe wá lé òkú lé òjijì, ògo ní forúkọ mímọ́. Ah, èmi àti ẹ̀yin la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn ẹlòmíràn ni a kò fi fún. Torí náà, èmi àti ìrẹ tí a fi fún, a gbọ́dọ̀ wà nínú ẹ̀mí gidigidi to guide against it from being slipped off us. A gbọ́dọ̀ wà nínú ẹ̀mí gidigidi láti rí i pé a ṣètọ́jú rẹ̀, a pa á mọ́ kó má bàa jábọ́ lé ọwọ́ wa. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, oore ọ̀fẹ́ àyànmọ́ kò ní jábọ́ lọ́wọ́ rẹ̀. Àmín Jésù. Àwọn nǹkan tó gbúdọ̀ ṣe àmúlò rẹ̀ bí oṣù February ṣe ń lọ, màá tún sáré sọ nípa rẹ̀ nísìnyí. Lórúkọ Jésù, bó ti ń gbọ́, yóò jẹ́ iyè fún ọ, yóò jẹ́ àlàáfíà fún ọ. Àwọn àkọ́kọ́, bá mi wo inú ìwé Ephesians chapter 6, kó wo ẹsẹ̀ 17. Ephesians 6 verse 17 ní kíákíá. Ẹni tó bá rí kó sáré kà fún mi.
Kí ẹ sì mú àṣíborí ìgbàlà.
Ẹ mú àṣeborí ìgbàlà.
Àti idà ẹ̀mí.
Àti kí ni o? Idà ẹ̀mí. Ẹ̀jẹ̀ tí ṣe kí ni?
Ọ̀rọ̀ Olúwa.
Tí ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Hallelujah. O gbọ́dọ̀ mú ètí ṣe idà ẹ̀mí dání. Òun ni àdúrà. Bíbélì ní àdúrà ní ọ̀pá Kírísítíẹ́nì láti ṣe kí ni? Láti bá Ọlọ́run rìn. So àdúrà òun ní ọ̀pá, òun ní idà ẹ̀mí tó gbúdọ̀ mú dání. Oh my God! Àwòrán Olódùmarè, ikọ̀ ọba ọ̀run, idà tí ó pa oró ikú. Èyí ni mo ní kó mú dání bó o ti rìnrìn àjò February lọ. Lórúkọ Jésù, kò ní jábọ́ lọ́wọ́ rẹ̀. Oh my God! Mo ní kò ní jábọ́ lọ́wọ́ rẹ̀. Idà ẹ̀mí ò ní jábọ́ lọ́wọ́ rẹ̀. Oore ọ̀fẹ́ Olúwa kò ní fi ọ́ sílẹ̀. Àánú Ọlọ́run yóò máa bá ọ lọ. Oh my God! Ogun àyànmọ́ kò ń ṣe ohun tó rọrùn láti jà, ṣùgbọ́n ayérayé o, ọba àwọn ọba, mo ti rú àpá Kristi, okùn títà ti bọ́ sí ọ̀dọ̀ mi níbi dáradára. Nítorí náà, mo ní ogun rere. Bàbá rí ẹnikẹ́ni tàbí nínú obìnrin tàbí tá a fi abẹ gbẹ̀yẹ nínú ìyá rẹ̀, Olúwa tọ́lọ̀ fẹ́ fi ogun ogun jà mí nínú ìgbàgbọ́, Olúwa ẹ̀mí mímọ́, pálọ̀ ẹ̀mí rẹ̀ mọ́, jẹ́ ògùn ẹ̀mí rẹ̀ sọ́ọ́dí ẹni rẹ̀ gbẹ̀mí borí àsìborí ìgbàlà fi jogún fún mi, jẹ́ kí ọ̀rọ̀ fẹ́rẹ̀ tó tó fún mi. Wọ́n àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Lórúkọ Jésù Kristi ní a gbàdúrà. Sọ pé mo gba ìdíṣe idà ẹ̀mí. Mo gba ohun ìjà ẹ̀mí láti jàjà borí. Àmín. Wàá bẹ̀rẹ̀ fún ìdíṣe ohun ìjà ẹ̀mí. Kí Ọlọ́run kó ṣàkùnẹ̀ fún ẹ, kó gbélé ẹ lọ́wọ́ láti fi jàjà borí, kó jàjà borí lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ẹbí, ará àti lórí ìjọ yìí pẹ̀lú. Kí Olúwa kó jọ̀wọ́ kó mọ jàjà borí. Pé já mẹ́ta kó sọ ní àdúrà. Já, já, já ṣe Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ọ̀gá ògo, mo bẹ̀rẹ̀ fún ohun ìjà ẹ̀mí. Olúwa sọ̀kalẹ̀ fún mi. Ohun ìjà ẹ̀mí, Olúwa sọ̀kalẹ̀ fún mi. Ohun ìjà ẹ̀mí, Olúwa sọ̀kalẹ̀ fún mi. Mo fẹ́ jàjà.
Máa tọ̀ ẹ́ lẹ́yìn. Tó bá wọnú ìwé Deuteronomy chapter 2, kó wò ní verse 24, ó sọ̀rọ̀ kan níbẹ̀ kíákíá, bá mi kà kí n tó máa mú àdúrà yẹn wá síbi ìpamọ́. 2:24, yes. Monica.
Ẹ dìde.
Ó ní kó dìde.
Ẹ mú ọ̀nà yín pọ̀n.
Mú ọ̀nà rẹ pọ̀.
Kí ẹ sì gòkè odò Árónì.
Ẹ lọ gòkè òkè odò Árónì.
Wò ó, èmi fi Síhónì ọmọ Ámórì, ọba Ṣébónì lé ọ lọ́wọ́.
Ó ní mo fi ọ̀tá rẹ lé ọ lọ́wọ́.
Àmín.
Láti òní yìí lọ, Olúwa fi ọ̀tá rẹ lé ọ lọ́wọ́. Oh my God, Ọlọ́run fi ọ̀tá rẹ lé ọ lọ́wọ́. Wàá borí ọ̀tá. Wàá rẹ́yìn odi. Àwọn kan dúró díẹ̀ nínú ilé bàbá ẹ̀. Wọ́n ló ti lọ sẹ̀lẹ̀. Ẹ̀ o ti lọ sí ìrìn àjò. Wọ́n fẹ́ wo, wọ́n wá sọ pé wọ́n fẹ́ wo tó fẹ́ mú bọ̀. Mo pàṣẹ, Olúwa á fi ha ṣe wọ́n. Nígbà tó bá dé tògótògó, á ṣe wọ́n. Àgbàdo ha, Olúwa gbé ha wọn lẹ́nu. Láti òní yìí lọ, mo bọ́ àgọ́ ara ẹ̀ṣẹ̀ sílẹ̀. Mo wọ inú ibú ẹ̀jẹ̀ Jésù. Mo wá pàṣẹ wípé ó yẹ wọnú ògo tuntun lọ. You shall be catapulted into a new glory, a new glory, a new honor, a new orientation, a new position. Go and possess it in the name of Jesus. Àti kọ́, ó sì gbúdọ̀ wá sí ìmúṣẹ. Nítorí pé a fi oore ọ̀fẹ́ fún àwọn kan láti jẹ́ ọmọ Ọlọ́run. Èyí tí èmi àti rẹ tí a ní ipá nínú rẹ̀ lónìí. Mo wá gbàdúrà fún ọ ní orúkọ Jésù ti Násárẹ́tì. First Peter chapter 5 verse 8. First Peter chapter 5 verse 8. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Nínú ìrìn àjò rẹ, ò ní mọ́fọ́. Ò ní pòfo. Ó ti wá lọ sílùú òyìnbó tàbí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ, ó ń wá visa lọ́wọ́lọ́wọ́. Èmi náà ń wá visa lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, ọ̀nà ńlá fún wa. Ọ̀nà ìlú òyìnbó ńlá fún wa. Àwa ní lọ síbẹ̀ láti ṣẹrú. Ẹ̀yin tẹ́ ti débẹ̀, ẹ̀ wá ní ṣẹrú. Ògo ni forúkọ rẹ̀ lókè. Lé àná ń pàmò gbéyàwó mi lọ sí airport tó fẹ́ lọ sí UK. Mo rí mọ́ nǹkan. Jésù Kristi, ìwà bí Ọlọ́run wa kò ní díbàjẹ́. Ayọ̀ wa kò ní dògún mọ́ wa lára. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó ti jogún ìgbàgbọ́, ṣùgbọ́n tí ogún ìgbàgbọ́ gbé ogun lọ́wọ́ nítorí tẹrítìrì tí ó wà. Ṣùgbọ́n bí ó bá sí nínú àdúrà kó mú idà ẹ̀mí dání, ohun tó léwu ni. Irú wọn ló do onígbàgbọ́, àwọn onígbàgbọ́ àná. Irú wọn ló onígbàgbọ́ tó do onígbàgbé. Mo gbàdúrà fún ọ bó o ṣe ń wò mí níbikíbi tó ti ń wò mí lórúkọ Jésù Kristi. Ó ìgbàgbọ́ rẹ ò ní di ìgbàgbé mọ́ ọ lọ́wọ́. Ìgbàgbọ́ rẹ ò ní di ìgbàgbé mọ́ ọ lára. Oh my God, somebody shout hallelujah. Mo gbàgbọ́ ọjọ́ làmì adára. Èmi ti dúró ti Jésù o nínú ìgbàgbọ́. Bá mi wo ìwé Ephesians orí 6 ní ẹsẹ̀ 12 ní kíákíá. Èmi àti rẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ara ni a bá ja ìjàkadì. Hallelujah. Somebody shout hallelujah. You are not wrestling against what? The blood or the water system of the body, but
Ṣùgbọ́n àwọn ìjòyè
against the chief and the chieftains of
àwọn aláṣẹ
the principalities in high places. Òun ló ṣe gbúdọ̀ ìhámọ́ra nínú ẹ̀mí tí gúdúgúdú ẹ̀ ò gbúdọ̀ ṣe kí ni kò gbúdọ̀ túra sílẹ̀. Mo gbàdúrà fún ọ, ìrẹ́ tí ogún ẹ̀mí tọ́ sí tọ́mọ̀rọ̀ ayé fẹ́ sọdọ̀gùn mọ́ lọ́wọ́, á tú ọ sílẹ̀ lọ́jọ́ tòní. Lórí ẹsẹ̀ rẹ jọ.
Sọ pé bàbá. Bàbá. Ẹnìkan wà ló dáhùn. Sọ pé bàbá. Mi ò tí ì gbọ́ ohun tẹ́ sọ.
Bàbá.
Sọ pé bàbá. Mo gba òróró tuntun. Mo gba òróró tuntun. Láti ja ìjà ẹ̀mí. Láti ja ìjà àjàborí. Nínú àṣeborí.
Nínú àṣeborí.
Nínú ọ̀nà ìgbàgbọ́.
Nínú ọ̀nà ìgbàgbọ́.
Kí n lè rí ogún rere mi gbà.
Kí lè rí ogún rere gbà.
Torí pé ó ti bọ́ sí ọ̀dọ̀ mi níbi dáradára.
Ó ti bọ́ sí ọ̀dọ̀ mi níbi dáradára.
Nítorí náà mo ní ogún rere. Ẹnikẹ́ni tàbí inú obìnrin tàbí tàbí abẹ gbé jáde inú ìyá rẹ̀ tó fẹ́ fi